Sí o. A kú ọdún o. Happy New Year! Happy New Year! Yorùbá ní ìgbà dóko sí làárọ̀ ẹni. Eléyìí tá a ṣe lónìí yìí, òpin ọdún la máa ń ṣe, àbí? Ṣùgbọ́n Ọlọ́run lónìí la ṣe é. A dúpẹ́ fún Ọlọ́run. Mo appreciate yín gan. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú ìdílé mú, ẹ kú ìdí odi mú, ẹ kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú director. Ẹ ṣé gan ni. À ń gbádùn ara wa ṣáájú àkókò yìí, lágbára Ọlọ́run àtúmọ̀ gbádùn ara wa sí. Ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé. Ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mi ò lè sọ̀rọ̀ púpọ̀ báyìí. Ẹ má worry, mo ní kí n wá sọ fún yín pé èmi náà ti wọ sẹ́ni.
So this is the moment we've been waiting for. The beautiful moment that marked the arrival of the executive chairman of Agidigbo 88.7 FM in Nigeria and the United Kingdom, Alhaji Dr. Oriyomi Abdulrazak Okikiola Hamzat, back to the office. If you're happy to have chairman back to the office, let me hear you say some noise.
Ìyàwó ẹ̀kọ́ wọ́n èbó obìnrin lọ́wọ́.
Bàbá ìwà kí mi lẹ́wọ̀n. Bàbá wa. Ọ̀rẹ́ ti mẹ́wọ̀n.
Ògo ní forúkọ rẹ. Ọlọ́run gbogbo ayé. Ọlọ́run gbogbo ayé. Ẹni tí ó jókòó sí apá ìyá afẹ́fẹ́. Onísáàmù pé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí aráalé Jákọ́bù wí pé àánú rẹ̀ dúró láéláé. Kí wá sí aráalé Jákọ́bù ni ó sọ báyìí. Jẹ́ kí ará Àgídìgbò wí pé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn ọmọ ṣẹ́ Oríyọmí ó wí pé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn olólùfẹ́ Oríyọmí ó wí pé àánú rẹ̀ dúró láéláé. Bí kò bá sí Olúwa tí ó ti wà ní tiwa ní kí Ísírẹ́lì kó máa wí nísinsìnyí. Bí kì í bá sí Olúwa tí ó ti wà ní tiwa ní kí Oríyọmí Hamzat kó máa wí nísinsìnyí. Bí kì í bá ṣe Olúwa tí ó ti wà ní tiwa ní kí àwa ọmọ ṣẹ́ Oríyọmí ọmọ wí. Síbẹ̀ pé gbà tí wọ́n dìde sí wa láti jẹ ara wa, wọ́n kọsẹ̀. Olùbùkún ni olúkọ Olúwa, ẹni tí ò fi ọkàn wa sílẹ̀ ní ipò òkú. Ọlọ́run á gbé ọ̀gá ògo ní forúkọ rẹ Jésù, gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ pé gbogbo ìhàlẹ̀ ọ̀tá Sátánì àti ọmọ ogun rẹ̀ ni ó sọdasán. Jésù gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ wa lára pé nígbà tí mo bá ń la omi kọjá, tí máa ń la iná kọjá, ó pẹ̀lú wa. Gbogbo ẹ̀ lálà kọjá, ó sì pẹ̀lú wa. Adá ògo padà fún ọ, gba ọpẹ́ wa. A fi Àlàájì Oríyọmí lé Olúwa lọ́wọ́. Bíbélì wí pé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú òun ó sì múṣẹ. A fi yín lé Olúwa lọ́wọ́, Olúwa kó pa ayé yín mọ́. Ohun gbogbo tó jẹ́ ti yín, tó so mọ́ yín, nínú rẹ̀ ni àwa náà wà. Lórúkọ Jésù, Olúwa kó pa yín mọ́. Ó lóun wọ́n pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó sinmi lé, torí pé wọ́n gbọ́kàn wọn lé. Ìwọ ni Olúwa lẹ gbọ́kàn yín lé. Ẹni tí a gbé ọkàn wa lé ni à ń fi yín lé lọ́wọ́. Ọlọ́run gbogbo ayé, lórúkọ Jésù kó pa ayé yín mọ́. Ẹ ò ní jábọ́. Bí ẹ ti wọlé iṣẹ́ yín padà yìí, ipá àti agbára Sátánì lórúkọ Jésù kó di ìtẹ̀mọ́lẹ̀. Ọ̀rọ̀ Olúwa ló sọ pé ìpọ́njú òní dídé lẹ́ẹ̀kejì. Lórúkọ Jésù, Olúwa ṣẹ́ gbogbo ogun. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àgídìgbò kó wà ní àlàáfíà. Ẹ̀yin táwọn wà tẹ́ǹgbọ́n náà kẹ́ wà ní àlàáfíà. Torí pé mo gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín. صلوا على النبي الكريم. Wọ́n ní اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. بسم الله مجريها ومرساها إن ربي لغفور شكور. بسم الله مجريها ومرساها إن ربي لغفور شكور. وأذن في الناس في الحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. فجمعناهم جمعا، فجمعناهم جمعا، فجمعناهم جمعا، أفواجا أفواجا أفواجا. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. إنا كفيناك المستهزئين. Páńpẹ́ Ọlọ́run ó mú, tàkúté Ọlọ́run ó gbé, Oríyọmí bó gbẹ́ni tó bá fẹ́ gbogbo rẹ̀ jẹ́. Páńpẹ́ Ọlọ́run ó mú, àmín.
Páńpẹ́ Ọlọ́run ó mú, tàkúté Ọlọ́run ó mú.
Páńpẹ́ Ọlọ́run ó mú, tàkúté Ọlọ́run ó gbé.
Bó gbẹ́ni tó bá fẹ́ gbogbo rẹ̀ jẹ́.
الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ọlọ́run má yọ ẹni sẹ́. Ọlọ́run má yọ ẹni kúlẹ̀ kọ́lọ́run má yọ ẹsẹ̀ o.
Ọlọ́run má yọ
ẹni kọ́lọ́run má yọ ẹni sẹ́.
Ọlọ́run má yọ
Iṣẹ́ tó ràn ẹ́ ògbó lè jẹ́.
Ọlọ́run má yọ
Iṣẹ́ tó ràn ẹ́ ògbó lè jẹ́.
Ọlọ́run má yọ
Iná àtọ́ iná kàlíkà òsára.
Ọlọ́run má yọ
Ọ̀sán ní ọ̀fíkà wà ní àhà.
Ọlọ́run má yọ
Iná sani yàtà wàlì yàbùtàrí.
Ọlọ́run má yọ ẹni sẹ́.
Àmín. Ẹ ṣé àyè
ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ.
Táwa náà rèé.
Olúwa, àwa náà rèé. Olúwa, àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún. Àwa dúpẹ́ oore àtòṣùmọ́ṣù. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Àwa náà rèé Olúwa.
Ọlọ́run ò ṣe o.
Alhamdulillah.
Ó ṣe o.
Alhamdulillah. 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 Alhamdulillah.
Ìgbà tó bá tẹ́ wá lọ́rùn.
Ìwà àdẹ̀kọ̀
Yóò sì tẹ́ wá lọ́rùn.
Ìwà àdẹ̀kọ̀
Gbogbo bàtà bá rí jẹ.
Ìwà àdẹ̀kọ̀
A ó sì rí jẹ.
Ìwà àdẹ̀kọ̀
Tó bá tẹ́ wá lọ́rùn.
Ìwà àdẹ̀kọ̀
Yóò sì tẹ́ wá lọ́rùn.
Ìwà àdẹ̀kọ̀.
Ẹjọ́ mi náà kọ́kọ́ pàtẹ́wọ́ fún yín. Ẹ dákun, ṣé àwọn tó lọ ń kó tì mí directly náà wọ́n pọ̀ tó báyìí? Àwọn tó wà ní studio. Ah! Kábíyèsí. Ògo fòkàrẹ́. Ògo fòkàrẹ́. Ògo forúkọ Olúwa. Ògo fòkàrẹ́. Ògo fòkàrẹ́. Kábíyèsí. Ògo fòkàrẹ́. Kábíyèsí. Subhanallah, ìpìlẹ̀ àlèmí alẹ́amúnú nígbà ìpìlẹ̀ àlèmí la ilaha illallah ìpìlẹ̀ àlèmí sáàmì Allahu akbar ìpìlẹ̀ àlèmí sáàmì. Kábíyèsí o. Àkú ọdún o. Happy New Year!
Ní ìgbàdókò sí làárọ̀ ẹni eléyìí tá a ṣe lónìí yìí, òpin ọdún la máa ń ṣe é, àbí? Ṣùgbọ́n Ọlọ́run lónìí la ṣe é. A dúpẹ́ fún Ọlọ́run. Mo appreciate yín gan, mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú ìdílé mú, ẹ kú ìdí odi mú, ẹ kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú director. Ẹ ṣé gan ni. À ń gbádùn ara wa ṣáájú àkókò yìí, lágbára Ọlọ́run àtúmọ̀ gbádùn ara wa sí. Ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé, ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé lẹ́ẹ̀kan sí, ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mi ò lè sọ̀rọ̀ púpọ̀ báyìí. Ẹ má worry, mo ní kí n wá sọ fún yín pé èmi náà ti wọ sẹ́ni now. Èyí tí mo fẹ́ sọ yìí, ó ti ń ṣẹlẹ̀ kí n tó dé, àbí? Ṣùgbọ́n ẹ̀ mọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n make it official báyìí pé a ti ní MD fún Àgídìgbo, ẹni tó máa wà in charge of gbogbo tó ní ṣe pẹ̀lú administration. Tẹ́gbẹ́ tèmi gan bá èmi gan mọ̀ sọ fún pé ìfẹ̀jọ́ yín sùn o. So, and we all know the MD from the post of director to the MD of Agidigbo and Sure Etiquette and all my establishments. It is not a riot act. It is a call to be more responsible and responsive to our responsibilities. I trust you. Ibi tá à ń lọ yẹn, a máa débẹ̀ láìpẹ́. Mo dẹ̀ mọ̀ wípé you see, tó bá ní so báwo làwọn ọmọ wọ́n kọ́ àwọn ọmọ tó ní wá nínú ẹni tó lè sáré bọ́ta pé mo lọ́mọ gidi ni mí, wọ́n lọ́mọ gidi ni gbogbo yín. Tí àwọn nǹkan kan bá change, it's not to witch hunt anybody, and it's not that you are not doing well. You are doing well. Láti ìgbà tá a ti ń bọ̀, ọdún yìí láṣọ ọdún kẹrin, àbí? Ọdún kẹrin Àgídìgbò ni o, bíi 25 years tó etiquette ni o. Ṣe ẹ ti rí nǹkan bẹ́ẹ̀? Àádẹ́sọ ọdún 2 property now now, àbí? So mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. DRA, a friend in need is a friend indeed. Ó má jẹ́ ń sọ̀rọ̀ sí, màá ti jẹ́ sọ̀rọ̀ sí, màá sì sọ̀rọ̀ jẹ́ sọ́kọ́ gbé bẹ̀rẹ̀ náà mi. Thank you so much. So I will remain your CEO, Chief Executive Officer. So you now see, and I'll be in charge of the operation. Yeah, I'll be in charge of the operation. Ẹ lè parọ́, ẹni yóò mọ̀ nípa broadcasting, ẹ jẹ́ àparọ́ fún gbogbo ṣe ṣe nù, èmi ọjà yín. Anyway, reason nìyẹn. In charge of operation. No, ẹ mọ bára mi gan wí. So for that, inú mi dùn. One big family l'Àgídìgbo, one big family l'Àgídìgbo. The little setback ta ní kò ń ṣe setback, stepping stone ni. So because of Lagos station wa. So mo ń fi gbogbo ẹnu sọ fún yín pé lágbára Ọlọ́run, iṣẹ́ ti dé 90% in Lagos station. So the MD is coming to announce to you the day of commissioning. So of Lagos station. So bá a tún ṣe bẹ̀rẹ̀ yìí, ó yá, ẹ jẹ́ àti magic tágídígbò tó máa ń ṣe kí wọ́n mọ̀ pé a tún dé.
Congratulations. My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.